Ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá.
Àwọn èèyàn àmọ̀ pé àwa lè ṣèjọba ṣàwàdà 2020.
Ká ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá.
Àbí àbí kò yé? Àbí wà pé ìjọba ṣàlàyé
Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè.
Láàrin ọ̀rọ̀ ẹ̀sìn tí wá kúrò lọ́rọ̀ wọn ti ń di ọ̀rọ̀ ní ẹ̀sìn sílẹ̀.
Ká ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Ẹ máa káàbọ̀ sórí ètò Ká Sálàyé òní ọjọ́ ajé, ọjọ́ ajé tó tẹ̀lé ọdún Kérésìmesì. Ẹ̀yin ará ilé, ẹ rà pé bọ́ọ̀sì 10 2 yẹn, èmi ò tí ì rí tèmi o. Dádì ọ̀dà náà, ẹ kí gbogbo yín pátápátá ní gbogbo ibi tí ẹ ti ń wò wá, ìyẹn tẹ̀ tí ń wo Kaftan TV lórílẹ̀‐èdè àgbáńlá ayé. Ẹ̀yin èèyàn wa nílùú Benin, nílùú Áfíríkà, àdúpẹ́ fún ìfẹ́ tẹ́ ní sí wa. Àdúpẹ́ fún àwọn àtẹ̀jíṣẹ́ tá à ń gbà lọ́lọ́kan òjọ̀kan. Ẹ má gbàgbé, ẹ jẹ́ kí n sáré fi lè rán wa létí pé àtẹ̀jíṣẹ́ tá ní kẹ́ máa tẹ̀ sórí ẹ̀rọ tí mò ń pè, ẹ̀rọ alágbèéká èyí tí mo máa ń pè, ẹ má tẹ̀ sórí WhatsApp, ẹ tẹ àtẹ̀jíṣẹ́ yín sórí mẹ́sẹ̀gì tààràtà tá a pè ní SMS. Adéjọkẹ́ Bákàrè lórúkọ tèmi. Mo kí wa pé a kú àṣekù ọdún, a máa ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ láyé, láyọ̀, ní àlàáfíà, pẹ̀lú ìlera. A sì kú palẹ̀mọ́ láti bọ́ sí kíni ọdún 2022. Ẹ bẹ́ẹ̀ ni, tó bá máa di 20, tó bá di Friday 31st, gbogbo ilé ìjọsìn ló máa kóra wọn jọ pọ̀. Ẹ má jẹ́ ká gbàgbé kinní kan tó sọ, wọ́n ní pé àrùn Omicron ó ti bẹ̀rẹ̀ sí ń tàn káàkiri báyìí. Ètò àti ẹ̀gbọ́ ó ti fẹ́ tó 50 àwọn èèyàn tó jẹ́ community spreading ni. Nígbà tó ń ṣe ìwádìí àwọn eléyìí, wọ́n ní pé kò sí kankan nínú wọn tó ti rìnrìn àjò jáde kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà, nítorí túmọ̀ sí pé a ti ń pín láàrin ara wa. Ẹ jẹ́ ká gbìyànjú, ẹni tí ò bá ti gba jab kó lọ gba jab. Ẹ jẹ́ ká tọ́jú ara wa, ìfọwọ́dédé, ká lo ìbòmú, ká mọ́ kóra wa jọ pọ̀ ní bíbà síbì kan náà, ká máa làágùn yọ̀bọ̀. Ilé ìjọsìn tó bá dẹ́pọ̀ 100 ni ọmọ ìjọ yín, ẹ fi ṣe ìsìn méjì kó jẹ́ 50 50, 50-50. Ìbàjẹ́ mọ́ṣáláṣí, ìbàjẹ́ ti ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì, ìbàjẹ́ ti ẹlẹ́sìn ìbílẹ̀, ìyẹn àbáláyé. Wọn ní ká yọ rọra wa jọ pọ̀ sójú kan. Ẹ jẹ́ ká tẹ̀lé àwọn ìmọ̀ràn yìí pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè, a ní kó àìsàn wọdún 2022. Èyí tó ti bà wá, tó bá ti wà lára wa, 2021 yìí náà ni wọ́n ní no carry over. Pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè, kò sẹ́ni tó máa gbé àìsàn lọ sí ọdún tuntun. Èyí tó bá ti wà lára wa, Ọlọ́run Elédùmarè pẹ̀lú iná ó máa tì jáde, àjò dànù. Bẹ́ẹ̀ ni mo kí gbogbo àtàjọ ṣiṣẹ́ papọ̀ nílé agodo lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ ṣe rí ọlídé wà, ẹ tí lèmi nìkan mo wá, àwọn èèyàn míì ń ṣọlídé lọ́wọ́ nílé. Ẹ jẹ́ kí n sáré ṣe pápápá kí n gba bí ìwọlé nípa ti bàbá wa Desmond Tutu tó jẹ́ bíṣọ̀bù àgbà ní ilẹ̀ South Africa. Ààrẹ wa Muhammadu Buhari ó ti fi ìkíni ṣọwọ́ sí ààrẹ orílẹ̀-èdè gúúsù Áfíríkà. Ó ní pé wọ́n kó ara fẹ́ra kù ti bàbá wa bíṣọ̀bù àgbà ti ìjọ Kìrìsìtẹ́nì ní South Africa tó jáde láyé. Wọ́n lé ní ọmọ 90, 90 years. Wọ́n lé ara nǹkan tá à ń gbà ládùúrà náà ni wọ́n tá a bá ti pé 80, nǹkan ní 70 náà fẹ́ lò wọ́n, tá a bá ti kọjá 70, wọ́n lé extra years ni. Bàbá yìí lo extra years. Ṣùgbọ́n nígbà tí bàbá wà láyé, wọ́n jẹ́ ẹnìkan tó ṣiṣẹ́ takuntakun. Bàbá wa Ọbásanjọ́ tiẹ̀ tó sọ pé lórí ọ̀rọ̀ Nàìjíríà, pé bàbá wà lára àwọn tó dá sí ọ̀rọ̀ owó IMF tí àyà Paris Club. Wọ́n ní wọ́n bàbá yìí dá sí, ó fẹnu sí pé kí wọ́n dáríjìn wá lórí ọ̀rọ̀ owó tá a yá, kán fi gbèsè jìn wá, kán má gbowó lọ́wọ́ wa mọ́. Wọn náà dá sí ní ìgbà náà, nítorí túmọ̀ sí pé bàbá yìí bó ṣe ń ṣiṣẹ́ takuntakun ní South Africa náà ló ń ṣe káàkiri orílẹ̀-èdè Áfíríkà àti àgbáńláyé. Kò lè yà wá lẹ́nu nígbà tí wọ́n jẹ́ tó ń gba Nobel Laureate Prize fún ti peace, tí wọ́n fi ta wọn lọ́rẹ, tí wọ́n fi dá wọn lọ́lá. Bàbá yìí tó wà lára àwọn tó yẹ pé lọ́rọ̀ ọ̀rọ̀ apartheid nílẹ̀ South Africa nígbà náà, bàbá yìí Kò fi sọ̀rọ̀ pé ẹ Kìrìsìtẹ́nì ni mí, ẹ jẹ́ kí n jókòó, Ọlọ́run rán mi pé kí n dá sọ̀rọ̀ ti ìlú. Ó jà fún ọ̀rọ̀ bí ẹlẹ́yàmẹ̀yà bó ṣe máa kásẹ̀ ńlẹ̀ ní ìlú orílẹ̀-èdè South Africa. Bàbá yìí ṣiṣẹ́ takuntakun. Wọ́n tún wá ní foundation kan tó jẹ́ pé àwọn àtìyàwó wọn ni wọ́n mójútó. Àwa náà gbàládùra lórí ètò Ká Sálàyé ní Kaftan TV lórílẹ̀ Nàìjíríà pẹ́ni tó bá máa kú, ó máa dàgbà. Bàbá tó wá fayé lẹ̀ yìí sí gbogbo iṣẹ́ rere tí wọ́n ṣe sílẹ̀, pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè, kò ní bàjẹ́. Àwọn tí wọ́n ti bá wọn ṣiṣẹ́ pọ̀, tó darapọ̀ mọ́ wọn ṣiṣẹ́, Ọlọ́run ràn wọ́n lọ́wọ́ láti tẹ̀síwájú, láti tún ṣe ju bí bàbá yìí ti ṣe lọ. Nítorí nígbà tí ó tẹ̀ mú mi rántí, nígbà tí Nelson Mandela tí ó di pé ó ń jàǹgbà náà lọ́hùn, fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ ni wọ́n jọ ṣe. Pàtí Nelson Mandela tún di ààrẹ, wọ́n tún wà lójúṣẹ́ pẹ̀lú bàbá yìí, bó tẹ̀ jẹ́ pé bíṣọ̀bù àgbà ni wọ́n nípa ti ọ̀rọ̀ Kìrìsìtẹ́nì, wọ́n sì dúró ti ọmọ orílẹ̀-èdè náà, pàápàá jùlọ láti rí i pé ìwà ẹlẹ́yàmẹ̀yà, àfìyàjẹra ẹni, àfìyàjẹra aráàlú, fìyàjẹ dúdú, ó kásẹ̀ ńlẹ̀. Wọ́n wàásù, wọ́n ṣiṣẹ́ gẹ́gẹ́ bí Jésù Olúwa, èyí tí wọ́n ń pè ní Olúwa àti Olùgbàlà wọn, ló ṣe ṣiṣẹ́. Bàbá yìí náà ṣiṣẹ́ di ojú bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká fi lè ṣe àwòkọ́ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà. Eléyìí ló mú mi lọ sí ti kíni ọ̀rọ̀ tí ó ń tàn jáde nílùú Imo ní ọjọ́ nílé ilé ìjọsìn tí wọ́n ti lọ fi ọlọ́pàá gbé ẹni tó ti fìgbà kan jẹ́ kọmíṣánná ní ilẹ̀ Ìgbò lẹ́yìn abẹ́ ìṣèjọba bàbá Rochas Okorocha nígbà náà lọ́hùn. Ọlọ́pàá lọ gbé ní ilé ìjọsìn ní ọjọ́ ìsinmi. Ọlọ́pàá lọ gbé wọn, ló ní ẹjọ́ ẹ̀rọ ẹgbẹ́ àwọn ọlọ́pàá tán lọ gbé wọn lọ. Nígbà tí wọ́n kọ́ rẹ̀ kọ́kọ́ jáde, ìpayà kọ́kọ́ dé pé àwọn kidnapper ní ajínigbé náà wá gbé bàbá yìí. Ṣùgbọ́n nígbà tí àwọn tán lọ tán bọ̀, ọ̀rọ̀ jáde láti ọ̀dọ̀ àwọn ọ̀gá ọlọ́pàá pé rárá o, kì í ṣe ajínigbé ni. Bó ti jẹ́ kọ́kọ́ sọ pé àwọn ọmọ kọ̀ọ̀kan pẹ̀, wọ́n ní kì í ṣe ajínigbé, pé àwọn gangan ni wọ́n gbé arákùnrin yìí. Nígbà tí wọ́n ti gbé arákùnrin yìí, tẹ́ bá gbàgbé, ní ìdìbò tó yẹ kọjá ní ìpínlẹ̀ Imo, òun náà jẹ́ ọ̀kan lára àwọn tó fẹ́ jẹ́ gómìnà, tó díje dupò láti jẹ́ gómìnà ní ìlú náà. Ó tún wá jẹ́ àna ẹni tó jẹ́ gómìnà nígbà kan rí ní ìpínlẹ̀ Imo, ìyẹn Rochas Okorocha, àna ni wọ́n jẹ́ fún un. Ọ̀gbẹ́ni tá à ń sọ ẹni Uche Nwosu, tó jẹ́ àna, ó fẹ́ ọmọbìnrin Rochas Okorocha. Ó ní àwọn ọlọ́pàá lọ gbé àwọn ẹ̀wọ̀n ní pé ó ní ẹjọ́ láti jẹ́. Wọ́n lọ gbé ní St Peter Anglican Church tó wà ní Esima Obere ní Nkwerre Local Government Area ní ìpínlẹ̀ Imo. Bàbá wa ti wá sọ̀rọ̀ báyìí, wọ́n ní nǹkan àtijú ńlá gbáà ni pé wọ́n lọ fi àwọn agbófinró lọ fi ọwọ́ ṣìnkún òfin mú ọkọ ọmọ àwọn nínú ilé ìjọsìn. Wọ́n wá ní wọ́n tìyàwó àwọn gbọ̀ngbọ̀n, ọmọ wọn tó jẹ́ ìyàwó wọn àtọmọ wọn, wọ́n náà tì wọ́n gbọ̀ngbọ̀n. Wọ́n ní pé wọ́n tiẹ̀ sọ wọ́n náà faṣọ ya mọ́ ní ara. Tó bá jẹ́ pé tòótọ́ ni wọ́n faṣọ ya mọ́ àní tí bàbá wa, àwọn tí bàbá wa ń sọ yìí, báyìí pé tòótọ́ ni, ìwà yìí kù díẹ̀ káàtó. Amúnijẹ́ amúniwo ló ní bọ́nú ẹ̀. Ọ̀gbẹ́ni olẹ́jọ́ láti jẹ́ èwo làbùrò tó máa fi gbàgà gbogbo gbáyàn débi pé wọ́n fẹ́ faṣọ ya mọ́ wọn lára. Tábàdẹ̀ tó wá tún fẹ́ wò ó náà, ó ṣeé ṣe kó má rí bẹ́ẹ̀. Bóyá ìgbà tí wọ́n mú, tí wọ́n ní ọ̀gbẹ́ni, ibi tọ́wọ́ ti tẹ̀ ẹ́ lélẹ́yìí àti wàá mú ẹ báyìí, nítorí wọ́n lẹ́jọ́ jẹ́ lórí ọ̀rọ̀ ìṣòwò ìlú mọ̀kùmọ̀kù, tó yẹ pé wọ́n ti ń gbìyànjú láti mú wọn fúngbà díẹ̀ tí wọ́n rí wọn mú. Ṣùgbọ́n nígbà tí wọ́n á lọ mú wọn, ilé ìjọsìn náà ká wọn mọ́ náà ti mú wọn. Bóyá àwọn tó wá wà ń bẹ̀ wọn láéláé ò lè mọ́kọ́ mi, don't you know who I am, ọmọ olóyàn tí mo jẹ́ ni. Bóyá ẹ ló fà bí wọ́n ti wá ní pé madam, ẹ ṣọ́ra yín, ẹ bọ̀wọ̀ fúnra yín, respect yourself. Bóyá ẹ tí wọ́n ti wá ń sáré láṣọ wọn ti kọ́ àga nínú ilé ìjọsìn tàṣọ mi ò sí ń bẹ̀ o, a kàn wípé bóyá bó ṣe rí òun nìyẹn la fi sọ bẹ́ẹ̀. Nítorí ìdí èyí, ẹ jẹ́ kí àwọn tí wọ́n tún jẹ́ ọ̀gá lẹ́nu iṣẹ́ yìí kí wọ́n tanná wo àárín yẹn dáadáa. A máa kú débẹ̀ lọ́jọ́ kan. Orílẹ̀-èdè Nàìjíríà A máa débi tó máa di pé tá bá fẹ́ mú ẹni tí wọ́n fẹ̀sùn kàn, tí agbófinró bá fẹ́ mú wọn, pẹ̀lẹ́kùtù báyìí náà máa sọ, ó ní ẹ̀tọ́ láti pe lọ́ọ̀yà kó wá bẹ́ẹ̀ pàdé. Àwọn tó lè fẹ́ lọ múyàn náà, wọ́n máa kẹ́kọ̀ọ́ débi pé respect yourself ló máa jẹ́, ẹ wọnú ọkọ̀ ló máa jẹ́, kò ní jẹ́ jàgídíjàgan. Pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè, gbogbo wa àní bọ́ sínú ẹjọ́, àní kó sínú ẹjọ́. Káwọn náà máa hùwà tán máa fi pé wọ́n fọlọ́pàá gbé wa káàkiri tàbí tán fi lé wa. Ẹ ní ìyẹn lábala tìyẹn etí a tún ní kí a sọ àníṣe aláà má gbé oríyìn wọn ní ká fọlá, ká dẹ̀ tún fọlá fún ẹni tí ọlá tọ́ fún. Ìyẹn ló mú wa lọ sí ìpínlẹ̀ Ọ̀yọ́. Gómìnà wa Ṣèyí Mákindé, ọ̀dọ́ ni wọ́n, ọ̀dọ́kùnrin tó yẹ pé wọ́n ń ṣiṣẹ́ takuntakun. Ohun tí a fẹ́ gbé yẹ̀wò ní ti iṣẹ́ tí wọ́n ṣe lọ́wọ́lọ́wọ́ tó wà lórí igbá tí à ń wò báyìí tó jẹ́ nǹkan òwúrí, òun ni ti IPP, Independent Power Project tí wọ́n ṣe. Àwọn kan ti ń bẹnu àtẹ́lù pé bàbá ti yọ rẹ̀, kò jẹ́ kó kò fẹ́ darapọ̀, òun fẹ́ máa gbénú mọ́lẹ̀, ó fẹ́ ṣe kinní kan. Bàbá ti wá sọ̀rọ̀ báyìí pé kò rí bẹ́ẹ̀ o. Ṣe rí iná tí àwọn pèsè yìí tán pè ní IPP yìí, tẹ́ bá gbàgbé, ìpínlẹ̀ Èkó náà tí wọ́n ṣe àwọn ìgbésẹ̀ yẹn, wọ́n ní gáàsì náà fi máa ṣe, ló máa fi máa ṣiṣẹ́. Wọ́n ní pé kì í ṣe ilé ìjọba, kì í ṣe governors house, government house nìkan ló máa jàǹfààní ẹ̀, wípé iná ojú pópó tá a pè ní street light, ó máa ṣiṣẹ́ fún, ó máa ṣiṣẹ́ fún, ó dẹ̀ máa ṣiṣẹ́ ní stadium wa, ó dẹ̀ tún máa ṣiṣẹ́ ní kíni, àwọn ilé ìwòsàn wa lọ́lọ́kùn òjọ̀kan. Wọ́n ní gbogbo bí báyìí òun la máa lò, la máa lò náà yìí fún ẹ. Àwa tún gbóríyìn fún bàbá yìí pé ọ̀dọ́ ní ẹ̀rẹ̀ mọ nǹkan tára ló nílò. A dúpẹ́ gidigidi fáwọn iṣẹ́ takuntakun èyí tẹ̀ ń ṣe. Ọlọ́run kó máa ràn yín lọ́wọ́, ẹ máa tẹ̀síwájú nínú iṣẹ́ tẹ̀ ń ṣe. Ṣèyí Mákindé, máa báṣẹ́ rẹ lọ. Tá a bá tẹ̀ fẹ́ ṣàwọ́dù fún gómìnà gan, ó dà pé yẹ kẹ́ wà lára àwọn tá a fẹ́ fún ní àwọ́dù lórí ètò Ká Sálàyé pẹ̀lú àwọn aṣojúṣòfin lẹ́gbẹ̀mọ aṣòfin kọ̀ọ̀kan. Ìyẹn lórí ètò Ká Sálàyé ni mo sọ. Ẹ̀yẹ ká tó wá káfí lè sọ ní pápápá ní kọmọkóbó ká tó sọ yìí pé a fẹ́ gbé àlejò wa wọlé láti wá bá wa sọ̀rọ̀. Ó ní ti ọ̀rọ̀ ẹ̀ṣọ́ aláàbò, àwọn agbófinró aṣọ́bodè orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n gbẹ́sẹ̀ lé àwọn ẹrù fàyàwọ́ kan tí wọ́n gbé wọlé tán kó wọ orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n gbẹ́sẹ̀ lé wọn, tó pàápàá jùlọ ìrẹsì. À ń gbé ìrẹsì lórílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n àwọn kan sì ń gbé ìrẹsì wọlé. Àpò ìrẹsì tó tó bíi 7,559, 7,059 bags, àpò ìrẹsì àti àwọn ohun olóró, egbògi olóró bíi ètò ń pè ní marijuana, kí náà ń pè náà, marijuana, igbó tó ń pè ní, wọ́n gbà lọ́wọ́ àwọn tí wọ́n ń ṣe fàyàwọ́ ẹ̀. Pẹ̀lú bí ìjọba ṣe ń sọ tó pé ẹ yé ṣe fàyàwọ́, tẹ́ bá tẹ̀ fẹ́ ṣe fàyàwọ́, ẹ má kó egbògi olóró wọlé. Ṣùgbọ́n àti fàyàwọ́ elégbògi olóró ni o, àti tí ò ṣe gbògi olóró ni, fàyàwọ́ ni fàyàwọ́ ń jẹ́. Ìpalára ló ń kó bá ọrọ̀ ajé orílẹ̀-èdè. Tẹ́ ẹ̀ bá ti san owó orí lórí ọjà tẹ́ fẹ́ gbé wọlé, ewu làbúrò máa fi gbé gbẹ̀yìn burú wọlé. Wọ́n dẹ̀ lẹ́nu lóró wa tó ṣe tóóró, wọ́n ní kò ṣe tóóró mọ́ o. Tẹ́ bá fi irin dí ẹnu lóró, báwọn ò bá gbé gborí fẹ́ǹsì, àwọn á dá ibì kan lu, àwọn á fi gbé wọlé. Ẹ jẹ́ ká máa gbìyànjú láti rí i pé à ń tẹ̀lé òfin orílẹ̀-èdè tí ìjọba ti ṣe sílẹ̀, pàápàá jùlọ lórí àwọn nǹkan tá à ń gbé wọlé, tá à ń gbọ̀nà ẹ̀bùrú gbé wọlé. Ẹ jẹ́ ká gbìyànjú láti ṣe ẹ̀tọ́, torí owó tẹ̀ ń san, àwọn owó tẹ̀ ń san, owó orí tẹ̀ ń san, ó níjọba fi ń ṣe àwọn amáyédẹrùn fún aráàlú. Jẹ́ káà náà gbìyànjú ká tiẹ̀ ní ipa pàtàkì èyí tá à ń kó. Tẹ́ ẹ bá ṣojúṣe yín, agbófinró wọn ní máa lé ń kiri. Kájẹ pé bí tẹ́ ti ń ṣe ilé ìran wa lé ń kiri, tán lọ ṣìta, tán lọ yìnbọn, á ní tó ń pààyàn. Ẹni tó ti sọ pé òun fẹ́ ṣe Happy New Year, adẹni tó ń ṣe Happy New Year lọ́gbà ẹ̀wọ̀n, tàbí tó ń ṣe ní ilé ìwòsàn, tàbí kó jẹ́ pé mọ́ṣúárì. Pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè, etí ìgbọ́ àyàgbàṣe Ọlọ́run á fi fún gbogbo wa láti ṣe olótìtọ́ fún orílẹ̀-èdè Nàìjíríà àti sí ara wa.
Ẹ̀rẹ́ ni pé mo gbé wàásù wá, bẹ́ẹ̀ ni àyèwò àná ọ̀lídé àwọn ẹ̀mẹ̀wà mi náà yìí máa darapọ̀. Bẹ́ẹ̀ ni, ẹ fọkànbalẹ̀ lórí ètò Ká Sálàyé náà ni a ṣì wà, torí mo fẹ́ délé agbára. Tí n bá padà dé, ebi pẹ̀lú àlejò mi lájọ máa kọ́ wọ́rìn wọnú ilé, ṣùgbọ́n kí n sáré fi eléyìí sọ lọ. Gbogbo ilé ìjọsìn tó máa ṣe crossover night, àwọn àpèlé oríṣiríṣi ti ń jáde, no carry over, crossover to take over, the battle must end this year, gbogbo ẹ̀ láti ń gbìyànjú. Wọ́n fẹ́ ká gbogbo àwọn àpèlé tá a ti ṣe, àkórí tá a ti ṣe, kákúfẹ̀ kan gbé lórí orílẹ̀-èdè Nàìjíríà, ká má sọ pé ara wa la fẹ́ gbà fún. Nǹkan tí wọ́n wúye yín, ẹ jẹ́ ká gbé lé orílẹ̀-èdè Nàìjíríà, ká má lára wa la fẹ́ gbà fún. Tá a bá fi ń pe orílẹ̀-èdè Nàìjíríà, àwa náà là ń gbà fúnra wa yẹn. Tá a bá ti ṣe bẹ́ẹ̀, ẹ rí i pé ojútùú á bá gbogbo nǹkan tí à ń jà fún. Ẹ tá a bá tún wá gbàdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà, fúnra Ọlọ́run ọba báyìí ló máa yan adarí rere fún wa. Tá a bá gbàgbé, a máa dìbò lọ́sẹ̀ tó ń bọ̀ báyìí àbí lọ́dún tó ń bọ̀ ni. 2023 ó ti dé, ń bọ́là náà ní 2022. Ẹ wo, ẹ má jẹ́ kí n sọ pé torí àtótónu, ẹ má sọ pé àtótónu mi pọ̀. Bàbá, màmá, ẹ bá mi wá nǹkan fìdílé. Mo fẹ́ kí n pé ẹ kú kalẹ̀ lọ́ọ̀dẹ̀, ṣùgbọ́n ẹ má gbé kúrò ńbẹ̀ o, torí ta fẹ́ pẹ̀kẹ́lù báyìí, ó dá lórí kẹ́ni ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà bó ṣe rí lọ́dún yìí àti ta fẹ́ fojú sùn ní ọdún 2023. Èmi pẹ̀lú àlejò mi lájọ máa kọ̀wọ̀ wọlé. Ẹ kú kalẹ̀ lẹ́ẹ̀kan sí, à ń bọ̀.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé, àlàyé ní bàbá ọ̀rọ̀.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Kí n tó lọ sí ìdánudúró ráńpẹ́, mo lémi pẹ̀lú àlejò mi lájọ máa kọ́wọ̀ọ́rìn wọlé wá. Ohun tá a fẹ́ pẹ̀kẹ́ lù ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìdókòwò, ìṣúwóná. A fẹ́ ṣe àgbéyẹ̀wò ọrọ̀ ajé wa lórílẹ̀‐èdè Nàìjíríà torí pé ọdún tuntun la fẹ́ bọ́ sí, 2022. A ní pé ẹni tó bá fail láti plan, ó ti ṣe kéne, ó ti plan láti fail náà ni. Tó bá fẹ́ wọnú ọdún tuntun, ọ̀pọ̀lọpọ̀ ló ń ṣàwáwí, ló ń ṣàròyé, kò sówó, kò síṣẹ́, ìjọba ò gbàyàn síṣẹ́, iṣẹ́ tó wà ń lù, báwo la ṣe ń ṣe é? Ìwọ tó dẹ̀ tó wá gbà ṣiṣẹ́ náà, báwo ló ṣe ń ṣiṣẹ́ náà? Ìwọ tó ń tajà, báwo ló ṣe ń ìdúnàdúrà ẹ pẹ̀lú oníbàárà ẹ̀? Ìyẹn pé public relation ẹ̀ pẹ̀lú àwọn tó ń bárajà àbí tí wọ́n ń bá ẹ rajà, àti pàápàá ọ̀rọ̀ owó orí. Ibo níjọba náwó orí wa sí? Àwọn ọ̀nà wo la fẹ́ gbà láti rí i pé ọdún 2022 a fẹ́ wà lómìnira ara wa nípa kíni bí mo ṣe máa náwó, kátẹ̀ yìí tọrọ owó lọ́wọ́ àwọn èèyàn, káyé sọ pé bọ̀dá mi ò ràn mí lọ́wọ́, pásítọ̀ mi ò fún mi lọ́wọ́, àáfàá wa ò nìkan ló ń gbà tó ń jẹ́ kinní kan, ọ̀gá wo tiẹ̀ ṣe bonus fún wa ní December, kò fún wa ní 13th month, kí 13th month, kí December tó dé, ìyẹn December 2022, pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè, gbogbo àná la máa rí. Kí ni ohun tí ìgbésẹ̀ tó yẹ ká gbé kó jẹ́ pé àwa náà máa fún yàn ní bonus ni? Ẹ má jẹ́ kí n ṣàtótónu púpọ̀ jù lórí ètò Ká Sálàyé tí ò ní ọjọ́ Monday, ọjọ́ ajé, ẹnì kakọ́ fi tajé ká fi bẹ̀rẹ̀, ká fi kásẹ̀ ẹ Ká Sálàyé tí Monday, ọjọ́ ajé tó gbẹ̀yìn ní 2021 nílẹ̀. Ẹ àròyé mi ń pọ̀ jù, ẹ fọkàn balẹ̀. Ẹ jẹ́ kí bàbá dára àdúrà ni wọ́n lórí ètò yìí, wọ́n ń ṣe àìmọ̀ fún olóko, iṣẹ́ ajé náà ló ń gbé wọn káàkiri. Ẹ jẹ́ kí wọ́n dárúkọ yín kan kí ẹ̀yin ará lé pé ẹ káàsán, kan tó kí yín kú ọdún. Bàbá akẹ́wà, dárúkọ yín fún ará lé lẹ́kùnrẹ́rẹ́.
Ẹ ṣé olótùú, orúkọ mi ni Káyọ̀dé Oyèsílẹ̀. Mo kí gbogbo ará ilé pé ẹ kú ọdún o, àṣèyí ṣàmọ́dún o, ọdún ayọ̀ la máa ṣe o, ọdún tó ń bọ̀ á tù wá lára o, á tù wá lára nínú ẹbí, á tù wá lára pẹ̀lú àwọn ará wa, á tù wá lára lórílẹ̀‐èdè.
Ẹ ọ̀rọ̀ náà lẹ ti gbọ́ yẹn, ọ̀rọ̀ jẹ́jẹ́jẹ́jẹ́, wọ́n ní jẹ́jẹ́ lọ́mọ Èkó ń lọ, ṣùgbọ́n ó dà pé ọmọ Ọ̀ṣun làwọn, Èkó náà fi kalẹ̀ sí. Wọ́n mọ̀ nípa ọrọ̀ ajé, ìdúnadúrà, gbogbo ẹ̀ náà pé wọ́n sọ pé nípa tax, ẹ lè yan, ẹ lè sá lórí ọ̀rọ̀ tax, àtijọba tó gbowó orí, àtẹ̀yìn aráàlú tí ẹ̀ ń sanwó orí, àtẹ̀yìn ẹni tó wà ní iṣẹ́ ìjọba tó ń ṣe gẹ̀rẹ́gẹ̀rẹ́ tó fẹ́ sanwó orí, àwọn ọmọ bọ́ ṣe máa wá ń jáde. Ṣùgbọ́n bíi tí ọ̀rọ̀ owó orí kọ́ la fẹ́ sọ lónìí. Ẹ̀ ń kó bàbá wọlé bàbá ẹ̀, ó dàbí pé ìgbéyàwó ẹ ṣe ìgbéyàwó yín láìpẹ́, anniversary.
Òótọ́ ni, òótọ́ ni, ó ṣe rántí sí i lóòótọ́.
Ẹ àwọn ní pé òdú ni wọ́n, wọn kì í ṣàìmọ̀ fún àyín ṣàìmọ̀ wà lórí ètò Ká Sálàyé ni àti fún èmi gangan tí mo jẹ́ atọ́kùn ètò. Mo ní kí àǹfààní ìkí àti mọ́mì àti dáàdì Oyèsílẹ̀ pé ẹ kú ayọ̀ ayẹyẹ ìgbéyàwó yín pọ́dún mélòó báyìí sí?
23.
23. Ah, nítorí tó máa ṣe 25 báyìí, a máa yí lu, a máa yí gbogbo ẹ̀ pẹ̀lú àṣẹ lọ́rọ̀ Elédùmarè.
Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run,
Ẹ bóyá ọjọ́ kan, bóyá àgbẹ̀ méjì lálejò kẹ́ wá sọ̀rọ̀ nípa báwo ni ìrìn àjò náà ṣe rí láti 23 years. Ẹ gbìyànjú o.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ọ̀gá ni.
Ọlọ́run ló jẹ́ kó ṣeé ṣe. Iṣẹ́ agbára wa.
Iṣẹ́ kìí ṣagbára yẹn, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A ní pé ká fi relax díẹ̀ ni, torí ayẹyẹ ọjọ́ ìbí Jésù òun là ṣe. Àná 26 ni wọ́n ṣí ní Boxing Day. Gbogbo ẹ̀bùn, bó ti jẹ́ pé wọ́n ẹ̀ kẹ́bùn ẹ̀yìn aráalé àti ìrẹ́bùn yín o bá àti ẹ̀rí ẹ̀, ṣùgbọ́n a ní ká fi yẹn ká fi ṣe bí ẹ̀bùn fún gbogbo àwọn tí wọ́n wà nínú ìgbéyàwó tí ẹ pé Ọlọ́run ṣe àtìlẹ́yìn fún wọn. A ní ká kọ́ fi yẹn ṣe, ká fi pẹ̀kẹ́ lọ́rọ̀, ká fi dùnra wá nú. Bóyá kẹ̀kọ́ ṣàdúrà ráńpẹ́ ká tó bọ́ sórí ètò fáwọn tí wọ́n wà nù ìgbéyàwó, bóyá wà ń bẹ̀ ni o, ìgbéyàwó túká ni o, kò túká ni o, wọ́n gbìyànjú àti wọ ọbẹ̀ ni o, kẹ́kàn fi àṣẹ 23 years, ah, ìrìn àjò ni o.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ló lọ́pẹ́. And àwa náà fi gbogbo àsìkò yìí a fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ti wà nínú ìgbéyàwó. Àwọn kan ti ju tiwa náà lọ, àti rí àwọn tó ti ṣe 80, àwọn míì ti ṣe 120, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀ yẹn. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún wọn. A dẹ̀ ń gbàdúrà pé àwọn tó wà níwájú náà, lágbára Ọlọ́run, Ọlọ́run á mú wọn láti dé ilẹ̀ ìlérí. Àwọn tó dẹ̀ ń bọ̀ lẹ́yìn náà, táwọn náà tún wò pé, "Ah, àwọn eléyìí ó dàbí pé àwọn tó ń ṣe bẹ̀rẹ̀ ni," Ọlọ́run náà tún mú wọn débi táwọn náà wà, tún mú wọn kọjá bẹ̀ lọ.
Àwọn fẹ́ wọ
Àwọn tó dẹ̀ fẹ́ wọ̀ náà, a gbàdúrà lórúkọ Ọlọ́run, Ọlọ́run á jẹ́ kó ṣe ṣe fún wọn. Nípa ti owó, nípa ti ìyàwó tó máa ní ni, tó máa rí ni o, àbí ẹni tó ń wá ọkọ ni, Ọlọ́run á ṣe fún oníkálukú. Gbogbo ohun tó oníkálukú bá ń fẹ́, a fi àsìkò yìí gbàdúrà pé lágbára Ọlọ́run, Ọlọ́run á jẹ́ kó ṣe ṣe fún wọn.
Àmín. Anointing ní ẹni anointing náà fi sọ̀rọ̀. Ẹ jẹ́ kí n yẹn pé Deacon Káyọ̀dé. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká gbà bí ìwọlé afẹ́sọ̀rọ̀ nípa ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ní ọdún 2023 yìí. Ǹjẹ́ a lè sọ yìí 2021 tó ń kásẹ̀ ńlẹ̀ yìí, ǹjẹ́ a lè sọ yìí pé a gbìyànjú àgbépẹ́lí lẹ́yìn tá a jáde kúrò ní ọ̀rọ̀ COVID-19?
Ní gbogbo ọ̀nà, a máa máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà ni. Àwa tá a jẹ́ ẹlẹ́sìn Kristẹni, àwa ní kinní kan, a kì í gbà pé nǹkan ò dáa. Nǹkan tá a máa ń sọ ni pé dáadáa náà ni, torí nǹkan tọ́lọ́run fẹ́ ká máa sọ nìyẹn.
Ní dáadáa náà ló wà lẹ́yìn àbídí.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Lóòótọ́ a lè máa sí níbi tí a fẹ́, ṣùgbọ́n a kò sí níbi tá a wà tẹ́lẹ̀. Lágbára Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tọ́lọ́run mú wa dé. Lóòótọ́ a lè má ṣe dáadáa tó, ṣùgbọ́n Ọlọ́run ṣì ń tì wá síwájú náà, ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Láwọn ẹ̀ka wo?
Ètò ọrọ̀ ajé Nàìjíríà bó ṣe rí, kò sẹ́ni tó dùn mọ́ nínú, torí tá a bá wọlé oníkálukú, igbe igbe lóníkálukú ń pe ló ń pa. Kò sówó láti jẹun, kò sí iná, kò sí ọrọ̀ ajé, kò sí ilé láti gbé, kò sí ètò ọrọ̀ àlàáfíà.
Ìlera.
Lóníkálukú, àyìn ìlera lóníkálukú ń pariwo. Bó ṣe wà náà nìyẹn. Ṣùgbọ́n tá a bá ní ká wò náà, ní gbogbo àgbáyé náà tó ń pariwo náà. Nítorí kan títí wa kàn fi yàtọ̀ ni pé ní ọ̀dọ̀ tiwa ń bí, a nífẹ̀ẹ́ ara wa, àrò à ń ro tara wa. Oníkálukú tèmi nìkan ni máa ń rò, tèmi nìkan. Àwọn tá a kó síbẹ̀ náà, ta ni kó máa bá a ṣe, tó bá débẹ̀ tán, tèmi nìkan, tèmi nìkan, tèmi nìkan. Òun ò jẹ́ kí ká lè ti dé ibi tó yẹ kí a dé.
Tá a bá tiẹ̀ tí débi tá à ń lọ gan, but at least ó níbi kan tó yẹ ká dé pé ah, ok, a ti tẹ̀síwájú, a ti débi ibi tá à ń lọ rè.
Kó máa tẹ̀síwájú.
Ohun tó fà á nìyẹn.
Ẹ jẹ́ ká wá wò báyìí, à ń sọ nípa ọrọ̀ ajé ẹ̀ ní 2023, tàbá 2021, ó dẹ̀ pé mo ṣáà ń ka twenty, ah, ojú ń kán mi ní àti ṣe 2022, wọn pé 2023. Ní 2021 yìí, ńgbà tá a kọ́ ní pé kóníkàlùkù kó ṣán ṣòkòtò ẹ̀, pàápàá jùlọ àrùn tó ti tàn jáde láti bí oṣù kẹfà, oṣù títí di oṣù kẹwàá, wọ́n sọ kinní kan pé tó bá máa di December ọdún 2021 yìí, wípé àwọn tí ìṣẹ́ máa mú dẹ́dẹ́ tó máa wọnú ìṣẹ́ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n á fẹ́ tó ìdá 80 nínú ọgọ́rùn-ún tí ìṣẹ́ máa mú dẹ́dẹ́, nípa ti ọ̀rọ̀ à ń tà à ń rà, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ owó òkè òkun tó gbówó lórí. Gẹ́gẹ́ bí ipò tẹ́yìn wà àti iṣẹ́ tẹ̀yìn ṣe, ibi tẹ̀ tí ń ṣiṣẹ́, ǹjẹ́ ẹ rí ọ̀nà àbáyọ tó fi jẹ́ pé tá a bá fún 2022 báyìí, ìyàtọ̀ máa wà pẹ̀lú ìbámu bọ́jẹ̀tì tí orílẹ̀-èdè Nàìjíríà ṣe?
Gẹ́gẹ́ bí èmi ṣe rí, ṣe rí ètò ìṣúná owó wa tí a máa ń ṣe, ìgbà míì kò ń ṣe ètò ìṣúná owó yẹn gan ni wàhálà ta ní. Wàhálà ta ní ni pé tá a bá fẹ́ wá mú lò, ibi tí wàhálà ti máa ń wà nìyẹn. Torí tá a bá wo ètò ìṣúná owó tí ìjọba fi sílẹ̀ fún 2022, ohun tó ń sọ fún wa ń bẹ̀ ni pé wọ́n fẹ́ fi gbé ètò orílẹ̀-èdè wa sókè. Then tó bá gbé sókè tán, wọ́n á wá ṣe bọ́n ṣe máa ṣe tá a lè dúró ṣinṣin.
Ètò ọrọ̀ ajé wa sókè.
They call it budget of economic development and sustainability.
Sustainability.
Sustainability. Tó bá jẹ́ bẹ́ẹ̀ lóòótọ́, tí wọ́n bá wo grammar yẹn, tá a bá wo bó ṣe rí, tó bá kéré bẹ́ẹ̀ la ṣe fẹ́ ṣe lóòótọ́, tá a dẹ̀ mú lò bẹ́ẹ̀ bó ṣe yẹ kó rí nìyẹn. Torí àwọn ibi tó jẹ́ kókó kókó ní orílẹ̀-èdè tí wọ́n gbọ́dọ̀ wò dáadáa tó gbọ́dọ̀ wà, àwọn ibẹ̀ yẹn náà fẹ́ lọ.
tó yẹ kí development kò ti wá.
Ṣùgbọ́n ṣé tí wọ́n bá bẹ̀rẹ̀ sí í ṣe ètò yẹn, ṣé wọ́n á lọ síbẹ̀? Tó bá dẹ̀ lọ síbẹ̀, ṣé wọ́n á ṣe ní bó ṣe yẹ kán ṣe? Nísìn, nígbà tí ọ̀rọ̀ COVID ṣẹlẹ̀, à ń sọ̀rọ̀ pé wọ́n máa fún àwọn èèyàn lówó kan tó máa fi relieve wọn, tó máa fún wọn ní ìdẹ̀ra.
Palliative.
Palliative, wọ́n máa fún wọn ní ìdẹ̀ra, wọ́n máa fún wọn ní kinní kan. Lóòótọ́ wọ́n fún wọn lówó yẹn, but Àwọn èèyàn gba owó yẹn.
Ṣé wọ́n fún wọn? Wọ́n náà kan pa, wọ́n náà vulnerables.
Bóyá oríṣiríṣi ni, ó pé oríṣiríṣi gan. Èmi vulnerables mi, bóyá tó bá jẹ́ pé iṣẹ́ tẹ̀ à ń ṣe, wọ́n rí i pé COVID yẹn really affect ẹ̀.
Wọ́n fún wọn ní
Wọ́n fún wọn láwọn owó kan pé kinní kan, wọ́n fún wọn láwọn owó yẹn, but ibi tí owó yẹn lọ ní problem tó wà ńbẹ̀, ó ní challenge, ó ní wàhálà
Pé bóyá àwọn tó gba owó yẹn, wọn fi bẹ́ẹ̀ lẹ́tọ̀ọ́ sí i.
Ẹ̀hẹ́n, láì yẹn ní because gbogbo àwọn tó yẹ pé tó bá jẹ́ pé lóòótọ́ lówó yẹn wọ àwọn ibi tó yẹ kó wọ̀ gangan ni, ó yẹ ká ti máa rí ipa ẹ̀.
Ipa ẹ̀.
Ipa àti máa hàn láàárín àwọn èèyàn, torí nínú ìlú, nǹkan tó ń gbèlú sókè náà ni àwọn ètò ọrọ̀ ajé kéréje kéréje tó wà.
Ìyẹn entrepreneurship.
Entrepreneurship micro, tá à ń pè ní micro. Tíjọba bá fi fún wọn ní owó díẹ̀díẹ̀ láti fi ṣe ètò ọrọ̀ ajé wọn, ó máa gbé ìlú sókè.
Ọrọ̀ ajé wọn.
Ṣùgbọ́n tí a bá ṣe gbogbo yẹn, tí owó yẹn ò débi tó yẹ kó dé, dàbí tó lọ síbi tí kò yẹ kó lọ, táwọn tó gbà, bóyá ó lọ fi, bóyá ẹni tó gbà lọ fi fẹ́yàwó mẹ́ta sí ni o, àbí tó gbà tó lọ kó pamọ́.
Ẹni tó ń ṣiṣẹ́ oṣù tó fẹ́ yàwó mẹ́ta.
Ẹ náà mo sọ pé ibi tó bọ́ sí Ibi tó bọ́ sí, tó bá lọ kó pamọ́, àbí tó fi fẹ́yàwó, àbí tó kó pamọ́, tó kó síbẹ̀, tó ní kó máa mí bẹ̀, tí ò lò fún nǹkan tó yẹ kán lò fún.
tó gba salary.
Owó tí wọ́n bá kó síbi kan tí ò lò, kò lè wúlò fún ìlú, kò lè wúlò fún
aráàlú.
Owó tán bá ná síta tó lọ káàkiri, because owó bẹ́ẹ̀ ṣe rówó ìsìn, owó tí mo ná ní, bóyá mo lọ sí business ilé tí mo relé po sí, mo repo nísìn, in the next 5 minutes owó yẹn lè dé Àbújá.
Ó tún ti jáde.
So bówó ṣe máa ń lọ kiri yẹn, tówó yẹn bá ń lọ, we call it flow in economics, flow la máa ń pè. Bó ṣe ń lọ, bó ṣe ń lọ yẹn, òun ló ń jẹ́ kí ìlú, kí ètò ọrọ̀ ajé kó máa lọ sókè, á bọ́ síbi, á bọ́ síbi, á bọ́ síbi, á lọ sóde, á lọ sóde, bó ṣe máa lọ títí títí nìyẹn. Tí owó yẹn ò bá lọ bó yẹ kó lọ, kò ní sí nǹkan kan. Agbọ́ngbà kan pé wọ́n ní àwọn kan lówó, owó ẹlòmíì, owó tẹ́lòmíì ní nínú yàrá ẹ̀, àwọn nínú ibi tó lọ dè mọ́, tó dè sí, ó ju owó tó wà nínú Nàìjíríà lọ.
Ilé ìfowópamọ́ lọ.
Tí nǹkan bẹ́ẹ̀ bá dẹ̀ wà, Tíjọba bá ń ṣe, tó bá ń ṣe ètò, ẹni ètò tó bá ń ṣe kò ní ní ipa láàrin ìlú.
Nítorí pé àwọn kan kó owó sínú ilé, wọn kó sílé ìfowópamọ́.
Wọn ò lò.
Wọn ò lò ó.
Because owó tó bá lọ sílé ìpamọ́, òun náà ni ìjọba ń yá àwọn èèyàn ló yẹ kán yá àwọn èèyàn tó máa fi ṣiṣẹ́. Wọ́n máa ṣe ń ṣiṣẹ́ yẹn, èrè tó bá ń wá bẹ̀, àwọn náà máa lò, àwọn náà máa dá ara ẹ̀ padà sínú
àpò ilé Àpò ìjọba àti àfowópamọ́.
ìjọba. Ìjọba náà. So bí kíní yẹn ṣe ń lọ nìyẹn, but tí ò bá ti sí yẹn, ètò ọrọ̀ ajé máa ní wàhálà.
Tó máa ní wàhálà, nítorí wọ́n sí pé ẹ̀yin ara lérò pé fẹ́ máa ẹ má bá mi dé ìjọba tá à ń bú pé kò ṣe dáadáa, kò ṣe dáadáa, ọwọ́ àwọn ará ilé náà ló tún wà, pàápàá jùlọ àwọn tó yẹ pé ṣe náà ń kówó wọn sínú wọdúrópù, inú kọ́bọ́ọ̀dù, inú àpótí aṣọ. Owó náà lòmíì fi kó pamọ́ sínú ilé ẹ̀. Wọ́n ní pé owó tó bá rìn, ó máa rìn káàkiri ní, kì í ṣe pé ojú kan ló ń dúró sí. Eléyìí máa fi bèrè lórí ọ̀rọ̀ pé tó máa fi yá àwọn èèyàn lówó. Tá bá wo ọ̀pọ̀lọpọ̀ ilé ìfowópamọ́, kò pẹ́ kò pẹ́ la tún gbọ́ pé ilé ìfowópamọ́ Union Bank, àwọn báǹkì kan tún rà á. Ṣé ẹ rò pé ilé ẹ̀kọ́ ni ìjayà táwọn èèyàn sọ pé "Owó mi kó wà nínú àpò mi, ó dájú kí n kó sílé ìfowópamọ́ tí ò sí ààbò tó tó níbẹ̀"? Tá bá wò báyìí pé lọ́rọ̀ ìdàgbàsókè nípa ọrọ̀ ajé, àwọn kókó tẹ́ rò pé ìjọba rò pọ̀ lè lára kan táwọn èèyàn ń polongo, tó ń pariwo fún, ẹ ti fẹnu bà kán bẹ̀ pé ká kówó tá a kó pamọ́, ká kó jáde. Ṣùgbọ́n nǹkan táwọn èèyàn ń polongo, tó ń pariwo fún, ó ní í ṣe pẹ̀lú kíni àwọn ètò tó yẹ kí ìjọba ṣe. Àkọ́kọ́ ọrú ẹ̀ ní bíi ọ̀rọ̀ owó òkè òkun tá à ń sọ yìí. Wọ́n níjọba kò gbé ìgbésẹ̀ tó tó ṣe, lówó kan ń lọ sókè, tó ń lọ sókè. Ìkejì tó tún dà bẹ́ẹ̀ ni pé tá a bá wo inú ilé, orí náà mọ̀nàmọ́ná, ó jẹ́ kan lára ìpalára tí ó ń ṣe àkóbá fún ọrọ̀ ajé wa. Ọdún tuntun là ń lọ yìí, ẹlòmíín ti rò pé owó tán fún mi, kí ni bẹ́ẹ̀ fi ṣe lọ́dún tuntun? Èmi náà fẹ́ dá iṣẹ́ ní kákọ́bẹ̀ lọ́nà tó fẹ́ dá iṣẹ́ ní lọ́wọ́, tó fẹ́ máa tajà, wọ́n fẹ́ máa tajà, wọ́n fẹ́ máa rajà látòkè òkun. Ìpala ọ̀nà wo lè rò pé àwọn ará bíi lè gbà tán lè wo inú ilé láì jẹ́ pé wọ́n wo ìta láti fi ṣe ìdókòwò?
Ẹ ṣe olùtù. Ẹ ọ̀nà tí wọ́n lè gbà.
Àbí nǹkan tán lè ṣe láti wo inú ilé dípò tó máa fi fojú sókè òkun?
Ohun tí wọ́n lè ṣe, bí ìlú wa ṣe rí nìsín, nítorí kí ìjọba máa ṣe pẹ̀lú ẹ, ṣé kí n sọ pé jẹ́ kí àwọn ilé ìfowópamọ́ wa máa ṣe pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba, òun ni pé ká wo àwọn ilé iṣẹ́ tí wọ́n ń ṣiṣẹ́.
Ṣé tó ń produce bíi aṣọ, oúnjẹ, àbí báwo?
Ẹni tí mo mì ní pé a fẹ́ yáyàn lówó, báwo la fẹ́ yáyàn lówó, kí ni àwọn nǹkan tó yẹ ká wò ká tó yáyàn lówó? Ní ìlú òyìnbó máa ń ṣe kinní kan. Mi ò ṣẹ̀ṣẹ̀ ní lọ sí báǹkì pé mo fẹ́ yá owó. Ní ọdọọdún, wọ́n ti mọ iye tí mo ní ẹ̀tọ́ sí láti gbà.
Ní òkè òkun?
Bẹ́ẹ̀, ní ilé ìfowópamọ́.
Ilé ìfowópamọ́ lókè òkun.
tí mo lò, wọ́n ti mọ̀ sí pé ẹni yìí àti ṣe àtijọ́. Téèyàn bá ti báyàn ṣiṣẹ́ fún bíi oṣù 6, ọdún kan, ó yẹ kó ti mọ ibi tí agbára ẹ̀ dé.
Ìdí tí àwọn Tó dé.
Á ti mọ ibi tí agbára ẹ̀ dé pé ẹni yìí, this iṣẹ́ tó ń ṣe yìí, iye báyìí ló wọlé fún ní Ọdún yìí o.
ọdún yìí.
Àwọn dẹ̀ wo iṣẹ́ yìí, wọ́n rí i pé ó dẹ̀ rí iye báyìí, ó rí iye báyìí, rí iye báyìí. Tá a bá ní ká ya ní iye báyìí sí, á jẹ́ kí ilé iṣẹ́ yìí kó tún lọ sókè ju bó ṣe wà yẹn lọ.
Kó tún lọ sókè ju bó ti wà lọ.
Wọ́n á ti wo iye tó máa fún yẹn, owó yẹn á ti wà ń bẹ̀.
Tán lè ya.
Tán lè yá. Ó kàn máa lọ, tó bá kàn nídìí, á kàn lọ síbẹ̀ ni. Kò ní láṣẹ̀ṣẹ̀ tó máa ló bá pẹ́ lọ́dọ̀ wa ni ẹ máa kọ oríṣiríṣi epistle, ẹ ṣẹ̀ máa bẹ̀rẹ̀ sí fà á bóyá director, ẹ máa béèrè kíní kan tẹ́ owó tán fẹ́ gbà gan, collateral tó máa béèrè gan, ó lè jẹ́ bíi times 10 nǹkan tẹ́ fẹ́ gbà.
Wọ́n béèrè collateral. Tẹ́ fẹ́ gbà.
So at the end of the day, ẹ máa wò pé
Àti owó èlé orí àbẹ̀wò náà ń pè interest orí ẹ̀.
Interest orí ẹ̀. So gbogbo ẹ̀ Ó ṣàkóbá.
ó ń ṣàkóbá.
Àti pé owó èlé orí ẹ̀ gan fún wa, ó ti ń pọ̀ jù, ó ti ń pọ̀ jù. Ìgbà míì, nígbà tẹ́lómi tó bá máa fi yá owó pẹ̀lú owó èlé, nígbà tó bá máa fi san owó yẹn, òun gùn iṣẹ́ tó fẹ́ ṣe gan fún rẹ̀ kò lè gbérí.
Kò lè.
Kò lè jẹ́ kí iṣẹ́ yẹn gbérí torí owó èlé yẹn ti pọ̀ jù. Kí ìjọba wò, two digit la máa ń pè lówó èlé wa. Wọ́n á ní 20 something percent, bá lọ bá báńkì sọ 20 something percent, bá bẹ̀rẹ̀ sí sọ 20 something percent nínú èlò tó kù, Owó téèyàn yá, iṣẹ́ tó ń ṣe tó sì ń rò pé òkè bó ṣe máa lọ sókè, tó wá dípò bẹ̀rẹ̀ sí san owó yẹn láti bẹ̀rẹ̀, Ó máa pa irú iléeṣẹ́ bẹ́ẹ̀ lára.
Owó téèyàn yá. Iṣẹ́ Lára.
Kò sí bó ṣe ní pa lára, torí òun náà ṣe máa gba òṣìṣẹ́ tó máa sanwó fún, òun náà máa ra àwọn ètò nǹkan tó máa lò,
Ẹni tó máa mú ẹ̀rọ amúnáwá, iná bá tí ò ṣe déédéé.
inú ẹ̀ náà ni ó máa sanwó ìjọba, máa san tax, ó máa san gbogbo ẹ̀. Òun náà tún fẹ́ sọ pé family òun náà, ẹni tó ní ilé iṣẹ́, ṣé kò ní jẹun, kò ní ṣe kíní? Sọ́pàá tó máa fi wo gbogbo àwọn owó yẹn, á rí i pé òun nǹkan táwa olóyìnbó máa ń pè ní pé kò lè break even, so kò jọra wọn.
Àwọn tó gbà síbi iṣẹ́ gan. Kò ní kẹsẹ̀ járí lórí okòwò tó ń ṣe, kò ní lálùyọ ńbẹ̀.
So at the end of the day, kò sí bó ṣe fẹ́ lè sọ pé, ah, kíní ó lẹ́ tí ó lẹ́tọ̀, á máa bìlọ́ ẹ̀gbọ́n, ṣé ó lẹ́tọ̀ọ́ pẹ̀lú nǹkan tí mò ń ṣe?
Tó fẹ́
Ó dàbí ìgbà tí èèyàn ń ṣiṣẹ́ fún Ilé iṣẹ́ ni.
oníṣẹ́.
So bó ṣe rí nìyẹn. Kán wo ọ̀rọ̀ interest rate yẹn.
Kíjọba wo ọ̀rọ̀ interest.
Kíjọba wo ọ̀rọ̀ interest rate kó wálẹ̀.
Àwọn èèyàn ti ń pariwo ẹ̀ tipẹ́ náà.
Kán dẹ̀ rí lóòótọ́ pé tọ́ máa fẹ́ fún àwọn èèyàn lówó, èèyàn ò ní láṣẹ tí máa lo ọdún kan kó máa wá lóònù kiri láti ṣiṣẹ́. Real people tó bá ṣiṣẹ́, tẹ́ ẹ̀ bá tiẹ̀ tó bá sọ pé òkè ẹ̀ tiẹ̀ mẹ́ni pé eléyìí ó ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ni, àwọn tó ti bẹ̀rẹ̀ ńkọ́? Àwọn tẹ́ ẹ ti rí pé wọ́n ti ṣiṣẹ́ ọdún 5, wọ́n dẹ̀ ní staff bíi 200. Even tí èèyàn bá tiẹ̀ ti lè ní staff bíi 100 ní Nàìjíríà táwa yìí, ó yẹ kí gọ́ọ̀mẹ̀ntì kó máa make sure pé ó ń
50 gan, 10, 20 gan.
Ó ń wo company yẹn pé, ah, company yìí ó máa ń try kí la lè ṣe fún?
Ó ti pèsè iṣẹ́ fáwọn èèyàn.
So irú àwọn bẹ́ẹ̀ yẹn, tíjọba bá ń wò á jẹ́ kí then kíjọba fún ẹnu kan tó wá wo ọ̀rọ̀ iná. Ọ̀rọ̀ náà wà very very important torí pàtàkì, ó ṣe kókó, torí iná yẹn ó ní í ṣe pẹ̀lú gbogbo iléeṣẹ́.
Ó ṣe pàtàkì, ó ṣe kókó.
Ordinary ẹni tó ń gẹrun, ó ní ìdìná.
Ẹni tó ń tẹlẹ́rìn dòdò.
Ẹni tó ń lọta, ó ní ìdìná.
Àwọn tẹ̀tẹ̀ kìíní náà ń lò fẹ́ lọ́ta ń sìn.
Ẹ̀rọ níná.
Petrol náà ń lò fún wọn, lónà fún.
Kò sí iṣẹ́ kan sì tẹ́ máa rí tí ò ní nídìí náà, and iná ẹ̀rọ gan dẹ̀ ní wàhálà ta ní jù Nàìjíríà. So ara nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan náà ni pé ìfẹ́ à nífẹ̀ẹ́ ara wa, tó bá pa nífẹ̀ẹ́ ara wa ni, kí ló ṣe tá àti lè ṣe ọ̀rọ̀ náà látijọ́ yìí? Láti gbà ayé bàbá wa Ọbásanjọ́ láti ń lè
Àwọn ló máa Ọmọ mi sọ pé máa bọ́ sí ìjọ kan.
láti náwó sí.
Àwọn wò wà lẹ́wọ̀n sọ pé máa bọ́ sí ìjọ kan.
Ẹ wá bọ́ sí
Ẹ yẹ ká wò báyìí, ọ̀rọ̀ tí pé èèyàn ń dáṣẹ́ ṣe ń ṣe kílà, àwọn èèyàn ń wò ó pé ọ̀ká padà sórí ọ̀rọ̀ ọ̀gbìn. Wọ́n ní bí eléyìí ò ṣe ìlú èmi à ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà, bó ti jẹ́ pé ìtàn là bá agbọ́ngbà kan pé pyramid, cocoa pyramid, groundnut pyramid, cocoa industry, ọ̀gẹ̀dẹ̀, epo pupa, gbogbo nǹkan bẹ́ẹ̀ ni. Àfi ó rà pé àwọn èèyàn ti ń padà síbẹ̀ díẹ̀díẹ̀. Ǹjọ́ lẹ́tọ̀ọ́ láti yáwó láti ṣe, ẹ tó bá nífẹ̀ẹ́ láti ṣe nǹkan ọ̀gbìn, ǹjọ́ lẹ́tọ̀ọ́ láti yáwó? Ṣé nǹkan tó bójúmu ni láti yáwó kó tiẹ̀ bẹ̀rẹ̀ láti bẹ̀kọ́ ló ní péréje péréje?
Ẹ ó ìyẹn tó bá yẹ kó máa yáwó, ó wá wà lórí bó ṣe fẹ́ ṣe. Ṣe àwọn kan máa ń pè kan ní subsistence farming.
Ṣé ń gbọ́ o, ẹ̀yin ará ilé?
Subsistence farming, bóyá mo kàn fẹ́ ṣe, mo fẹ́ bẹ̀rẹ̀ pé mo fẹ́ máa ṣe nǹkan ọ̀gbìn, mo fẹ́ bẹ̀rẹ̀ pé ok, kí n jẹ́ kọ́kọ́ bọ́ family mi ná. Ìyẹn mi ò rò pé
Kò ní láti yáwó, lè ṣèyẹn náà lé ẹ̀.
Bó bá ti di pé mo fẹ́ ṣe pé, ah, mo fẹ́ máa Ta kiri, kó dẹ̀ di pé nǹkan tí mo fẹ́ kó gbòòrò, then mo lè wo.
tà á.
Ṣùgbọ́n èèyàn gbọ́dọ̀
Ṣọ́ra gan.
Ṣọ́ra gan, nítorí pé yáwó fún nǹkan ọ̀gbìn, irú tí wọ́n bá wo irú àwọn ẹ̀dìyẹ nísìn tẹ̀lé yáwó fún, ẹ mọ̀ pé kò ń ṣe ẹ mọ̀ pé kò ń ṣe nǹkan tó yẹ pé mo lè sọ pé mo fẹ́ tètè rí owó yẹn.
Poultry.
Owó tí wọ́n bá máa yá, ó gbọ́dọ̀ mọ̀, ó gbọ́dọ̀ rí pé owó yẹn, owó tó yẹ pé á lè fún ní àsìkò tá à ń pè ní kí ló máa ń pè kí ni? Ọ á ṣàfihàn lásìkò tó bá máa yá lónìí, wọ́n fún pé nǹkan tó máa bẹ̀rẹ̀ sí san immediately, á san, á fún ní àsìkò díẹ̀ pé òkè kọ́kọ́ tiẹ̀ sinmi ná.
kó máa san kíákíá.
Ó ṣe wá lè bẹ̀rẹ̀ bóyá bí ọdún Oṣù 6 ọdún kan.
Sinmi fún bí oṣù 6. Ṣé kò sírú ẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ṣá, pé bóyá kí lè fowópamọ́ kó yáyàn pé ó fẹ́ máa ṣe nǹkan ọ̀gbìn bíi ẹdìyẹ ń sìn, bóyá oṣù 6 kò ṣe bẹ̀rẹ̀ sí ń dá padà? Ṣé pẹ̀lú àwọn òrùn tẹ́ ti káàkiri, ṣe rò pé irú ẹ̀ ó ṣeé ṣe?
Ó wà.
Ilé ìfowópamọ́ bẹ́ẹ̀ wà.
Ó wà.
Ó dẹ̀ yín ilé ìfowó lè jẹ́ pé òṣìṣẹ́ ilé ìfowópamọ́ bẹ́ẹ̀ ó ń wo ètò Ká Sálàyé, abẹ́ léèyàn tó ń ṣiṣẹ́ nírú ilé iṣẹ́ ìfowópamọ́ bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ fẹ́ mọ̀ nípa nǹkan tí ẹ̀ ń ṣe. Ẹ darapọ̀ mọ́ wa ní Kaftan TV lórí ètò Ká Sálàyé. Ẹ kàn sí wa lórí ẹ̀rọ ayélujára wa káàkiri, pàápàá jùlọ lórí Instagram, lórí Facebook. Kaftan TV Yorùbá wà lórí Facebook. Ẹ lè kàn sí mi gangan fúnra mi, Bákàrè Adéjọkẹ́ Julian, lórí Instagram. Ẹ dẹ̀ lè pé ẹ tẹ àtẹ̀jíṣẹ́. Ẹ jọ̀ọ́, ẹ má send WhatsApp message sórí nọ́mbà yìí, torí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá ní kíkan tẹ àtẹ̀jíṣẹ́ sórí nọ́mbà tí mo fẹ́ pè yìí, ẹ mú gègé yẹn mú dání. Ẹlòmíín tó ń lọ sórí WhatsApp náà fi ń ṣe, WhatsApp ẹ̀ ò ṣiṣẹ́ lọ́wọ́ tá a wà yìí. Ẹ gbìyànjú láti tẹ àtẹ̀jíṣẹ́ tààràtà tá a pè ní SMS. Ẹ tẹ àtẹ̀jíṣẹ́ yín sórí 09057012081. Lẹ́ẹ̀kan sí, 09057012081. Ẹ tẹ àtẹ̀jíṣẹ́ yín fún pé iléeṣẹ́ wa o, ó yáyàn lówó báyìí o, ṣùgbọ́n ẹ darapọ̀ mọ́ wa lórí ètò ló máa ṣe pàtàkì jù. Àbáyé tó polówó ẹ̀ á tẹ̀ fún sójú ìwòran fáwọn ará ayé tó ọdún 2022, gbogbo pátápátá la máa ṣoríire. Ẹ jẹ́ ká padà sórí nǹkan tí à ń sọ bọ̀ lórí ọ̀rọ̀ ẹlòmíín sìn. Á ti sọ pé wọ́n lè yá wọn lówó bọ̀ ìgbé kán má ya owó pé owó tó ń san kíákíá lórí àwọn kankan. Ẹ jẹ́ ká tó wà wò bá àwọn míín wà, pàápàá jùlọ àwọn tó ń wáṣẹ́. Wọ́n ní àwọn nǹkan wà tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ ń wáṣẹ́, ẹlòmíín ní ìwé ẹ̀rí lọ́wọ́ ṣùgbọ́n kò ṣe gbà síṣẹ́ látàrí ẹ̀yìn ẹ̀kọ́ tí ò kọ́ yanjú tàbí tí ò yè kooro tó kọ́. Ẹlòmíín sì rèé, ó ṣe é gbà síṣẹ́, ṣùgbọ́n ìwà ìmẹ́lẹ́, ìwọ̀lẹ́, ìwà jàjẹbára, ojúṣàájú, tí n bá rí lágbájá máa ṣẹ́ mi wéréwéré, tí mi bá ti rí màá yà kó àwọ̀rọ̀, kò sẹ́ni tó ń ṣọ́ mi. Ẹni tó dẹ̀ lójú kó tó níṣẹ́ tó fẹ́ ṣiṣẹ́ ní ọ̀kúnkúndùn, ọ̀pọ̀lọpọ̀ ohun òrìṣẹ́ wọ́n wá pọ̀ yanturu láàárín àwọn ọ̀dọ́. Ọdún 2022 la wà yìí. Ẹlú ìkíní díkẹ́ ní ìkejì, ẹ̀kọ́ṣẹ́mọṣẹ́ lórí ọ̀rọ̀ owó orí, ọ̀nà owó orí, ẹ̀tún consultant ní àgbàlẹ̀ jẹ́ńbẹ̀. Ọdún 2022, àwọn ìgbésẹ̀ wo àti ìmọ̀ràn wo lẹ fẹ́ gba àwọn ọ̀dọ́ tó fi di pé àní máa tọrọ kiri, ọ̀dọ́ tó wà nílé ìwé náà kó lè fojú síṣẹ́ ẹ̀?
Ẹ ṣe. Lọ́dún 2022 tí a fẹ́ mú yìí, màá rọ àwọn ọ̀dọ́ pé kí oníkálukú wa kó wò ó iṣẹ́ ìmí tó mọ̀ ibi tí ayé dé ń sìn yìí. Mi gbọ́ngàn mi gbọ́dọ̀ sọ pé mo kàn lọ síléèwé, mo fẹ́ fi wáṣẹ́. A gbọ́dọ̀ máa ronú ní ìdàkejì pé ah, wọ́n ní bákan méjìlá ń bá lọ sí ojú ogun. So èèyàn á wò pé ah, tí eléyìí ò bá ṣe, kí ni mo tún lè ṣe? Jẹ́ nǹkan mi tí mo lè ṣe. So bí èèyàn ṣe ń ṣe ń sìn yẹn. Èmi náà lọ́mọ tó ṣẹ̀ jáde yunifásitì. Kó tó jáde yunifásitì gan sọ fún mi pé, "Daddy, I don't mean rò pé máa lọ ṣiṣẹ́." Gbà tó náà ti rí nǹkan kan tó ń tọ́ bọ̀, and gbà tèmi náà dẹ̀ ti rí bẹ́ẹ̀, mo ní ọmọ yìí ó nídìí kéèyàn gbé orí ẹ̀ sókè níwọ̀nba àbọ̀ tá a bá lè ṣe nísìn, ó dẹ̀ dáa fún un nísìn ju pé kó ti dìpọ̀ tí wàá bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ yẹn. Ó yá, ó ṣiṣẹ́ oṣù 2, wọ́n ní ó yá, ẹ lọ jókòó lé.
Ẹ lọ rọ́kúnlé.
A tún ní báwo ló ṣe rí? So kí oníkálukú kó wo nǹkan míì tó lè ṣe. Ayé ti kọjá pé ó yẹ kíjọba ṣe báyìí, ó yẹ kíjọba ṣe báyìí, ìjọba ò ṣe sóbe, nítorí ẹ̀ èmi náà àjókòó máa retí.
Tàbí kó máa darapọ̀ mọ́ àwọn jàgídíjàgan èèyàn, jàgídíjàgan èèyàn.
Ìyẹn tẹ̀ tí wàá pọ̀ nísìnyí. Tá a bá wo gbogbo àdúgbò wa nísìnyí, a rí i pé gbogbo àwọn ọmọ yẹn, tẹ́ bá dé ta, ẹ máa rí wọn tó máa fa oríṣiríṣi tó máa ń fa àwọn àárọ̀ kùtùkùtù tí máa ń lọ bí iṣẹ́ ń gbà mí, máa rá àwọn ẹlòmíì, àwọn ibi tí wọ́n pé àti ẹ̀kín rí wọn tẹ́lẹ̀, tá a rò pé ibi tó wà decent tẹ́lẹ̀, ibi tó dàbí pé ilé àwọn olówó, ẹ
Ẹ tó ń pè lálákọ̀wé.
Ẹ rá àwọn ọmọ yẹn ń ta.
Ọmọ alákọ̀wé gan náà mú jù báyìí.
Wọ́n máa mutí, wọ́n máa play àwọn Oríṣiríṣi.
orin oríṣiríṣi.
Wọ́n máa irú ìlú wo la wà yìí? So a gbọ́dọ̀ sọ pé nítorí ìjọba ò ṣe, káwa náà wá nítorí àwa náà a fẹ́ dẹra sílẹ̀, àbá fẹ́ dà lóru.
Jókòó.
A nídìí gbogbo yẹn. Gbogbo yẹn kọ́ la nǹkan tó ní ká ní wọ́n ká kúrò ní pé jẹ́ kí n wo nǹkan tí mo lè ṣe, kí ni nǹkan míì tí mo lè ṣe, tí mo lè wò irú kíní yẹn. Èèyàn á wò, á bẹ̀rẹ̀ sí ṣe, á bẹ̀rẹ̀ sí ṣe díẹ̀ díẹ̀, bó jẹ́ díẹ̀ díẹ̀, bó tẹ̀ jẹ́ kó máa ṣe fúnra ẹ̀ gan pé ok, mo tiẹ̀ ṣe mi tiẹ̀ mọ̀ bóyá màá rẹ̀ ń tààrà, ó yá, kíní ni mo lè ṣe o. Á rí ẹni tí a sọ pé, "Ah, ọ̀gbẹ́ni, kí ni tó lè ṣe dẹ́ẹ̀dá o?"
ó máa gbà á lọ́wọ́ ẹ̀.
Bí mìíràn ṣe ń bẹ̀rẹ̀ nǹkan náà nìyẹn. Tó bá pẹ́, tó bá jí àríbì kan já sí, Ọlọ́run dẹ̀ lè ṣe ní irú ibẹ̀ náà, kó dẹ̀ rí, kó dẹ̀ rí, ah, ẹnìkan dẹ̀ rí pé, ah, ọmọ yìí, ah, èló ló nídìí tó máa lè fi ṣe kíní ní tó bá pọ̀, ó ṣe bẹ̀rẹ̀ ní.
Tó máa gẹ̀rẹ́gẹ̀ jígẹ̀.
Bí àti rí àwọn ẹlòmíì tẹ́ pé chips kí dodo tó máa ń ṣe kíní yẹn ló bẹ̀rẹ̀, ó kọ̀ọ̀kan ṣe
Tán fi dodo, dodo kiri, ó ti di dodo inú láyé, ló ti di dodo bí gbogbo báyìí.
Ìgbà tó dẹ̀ yá, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní, ah, ẹ wá kíní yìí, jẹ́ kí n tiẹ̀ gbé, kí n máa gbé lọ sí àwọn supermarket kiri. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí gbé fún wọn.
From there, Òun náà dẹ̀ bẹ̀rẹ̀ sí gbà, tó dẹ̀ bẹ̀rẹ̀ sí gbà, tó dẹ̀ ìyàwó náà dẹ̀ dẹni tó sọ pé òun ni òun produce kíní, òun produce, òun ṣe production.
Wọ́n bá ń gbà lọ́wọ́.
So bó ṣe rí gangan nìyẹn fún àwọn ọ̀dọ́
Lọ́ba tún wọ́n tún ní kó register company.
So nípa ti side tí wọ́n nìyẹn. Ní ìjọba, ó yẹ kí ìjọba náà wá tún jókòó, ká wá rò pé ẹ wá, àwọn ọmọ tó ń jáde, tó ń jáde, tó ń jáde, kí ni nǹkan tá a lè ṣe? Because tí wọ́n bá ń jáde bẹ́ẹ̀, tó ń jáde bẹ́ẹ̀, tó ń jáde bẹ́ẹ̀, tí kò sí nǹkan tá à ń ṣe ibẹ̀, nǹkan tó máa ń mú ẹlòmíì, ọmọ mi da pé kò da, tó bá ronú pé ó ronú kú, bí ó ronú pé òun ò róúnjẹ jẹ, kò sí nǹkan kan, kò sẹ́ni bọ̀dẹ̀ tó tẹ̀ wá ṣe kí nǹkan fún.
A ní irú ayé wo ló ń tiẹ̀ wá yìí?
Wáyé òun wáyé pé ṣé òun dáràn ni? Wọ́n ní ká kàwé, mo kàwé, mo tún kàwé tán, mi ò tún rí nǹkan mi ní fẹ́ ṣe. Òun náà ó lè di ọmọ burúkú, kó join àwọn nǹkan tó yẹ kó join, ó lè join àwọn olè. Nígbà tó náà bá rí pé àwọn kan, ẹlòmíì, wọn ní ẹ̀yẹ nìkan jí 50 billion, wọ́n gbé lọ sí EFCC lẹ́yìn, ó dẹ̀ di tó ń free, wọ́n tún fún ní chieftaincy title.
Ó tún rẹ́rìn gbà Ó tún rẹ́rìn gbà tó fẹ́ wọnú mọ́tò.
Nígbà tó tún máa dé ìlú, wọ́n tún fún ní So wọ́n wá gbé, ah, kí wàá ní
Tó ń gbé lọ ẹgbẹ́ wọn. Wọ́n tún fún lóyè. Kí ni kúrí tó ń ṣe?
Yóò, ọmọ tó bá ọmọ mi àwò bẹ́ẹ̀, n tó fà á tó ọmọ mi fi di jàgídíjàgan, ọmọ mi ò ní irú máa yẹn, kò ní irú ọkàn yẹn. So tíjọba náà bá wò pé kí làwọn ètò tá a lè ṣe fáwọn ọmọ yìí, ó yẹ ká máa wò ọmọ tó bá ní, tó ti ní ìwé ẹ̀rí jáde, ìjọba ti gbọ́dọ̀ ní gbogbo nǹkan tó yẹ kí wọ́n lè fi mú ọmọ yẹn mọ́lẹ̀.
Wọ́n fún un mọ́lẹ̀.
Ẹ ti ní gbogbo ẹ ní nọ́mbà ẹ, ẹ ní ibi tó ti wá, ẹ ní family background ẹ, gbogbo kíní yẹn ní ìjọba ní.
Kókó ti wà nínú database.
Ó ti wà, ó yẹ kí ló àwọn bẹ́ẹ̀ ti wà ní database wọn. Ó ṣe NYSC, ó ṣe bí ẹ, ó jáde ní iléèwé báyìí. Nígbà tí gbogbo yẹn bá dẹ̀ ti wà, kí ló dé tí wọ́n lè máa fi even certificate táwọn ọmọ yẹn gbà gan, tí wọ́n ṣe lè fi dúró láti gba owó díẹ̀díẹ̀? Ó yá, ìwọ lọ bẹ̀rẹ̀
NYSC certificate.
Nílùú bí wọ́n ń ṣe, tẹ́ bá ti mo ṣe ní mo ní jẹ́ chartered accountant, bákan ti gbé wá pé chartered accountant, ah, ok, ó yá, ẹ̀fún ní iye báyìí báyìí kó fi bẹ̀rẹ̀ kíní ẹ̀. Irú àwọn kan bẹ́ẹ̀ ló yẹ ká máa wò láti ṣe nísìn. Kò yẹ ká ṣe dúró pé ẹ lọ gbélé
Lọ gbélé kan wá, lọ gbéwèé lẹ̀ wá, lọ gbélé wá, lọ gbé gbogbo wá.
Gbélé ti fẹ́ rí ọmọ tí ò tí ì gẹ́ta rẹ̀, ìwé ẹ̀ ní kó lọ gbélé ẹ̀ kíní wá. So bó ṣe rí nìyẹn. Ní àwọn yẹn, ìjọba máa ń yá àwọn ọmọ olówó wọn lọ school, wọ́n á lọ school, tán bá ṣe tán,
Ìyẹn ni scholarship táwọn ṣe ń bí.
Wọ́n á ṣiṣẹ́ owó yẹn. Nígbà tó bá bẹ̀rẹ̀ iṣẹ́, ó lè jẹ́ 5 years tó bá parí, tó bá ṣe bẹ̀rẹ̀ iṣẹ́, máa ní òkè, yá, bẹ̀rẹ̀ sí san padà, á dẹ̀ bẹ̀rẹ̀ sí san. So tí àwọn èèyàn bá rí yẹn Nàìjíríà, ṣé a dẹ̀ mọ̀ pé àwọn ọmọ Nàìjíríà a like ìwé dáadáa, especially àwa láti south bí, a like ìwé dáadáa. So tó bá nígbà tó bá dẹ̀ mọ̀ pé ah, opportunity ni fún un láti kàwé, kò ní ronú àti lọ ṣe jàgídíjàgan. Bọ́gbà tó bá rí pé ah, kò sí nǹkan kan fún òun, kò sọ́nà, kò sí nǹkan kan, òun fẹ́ lọ sí iléèwé gan, wọn ò gbà wọn. Èyí tóun tún rí tó tún fẹ́ gbà wọn, owó ẹ̀, òun ò lówó tóun lè san, kò sóbì tó fẹ́ bá sanwó ẹ̀, á ronú nǹkan mi.
Ọ̀rọ̀ rẹ gbọ́, ẹ̀yìn ara lé wọ́n ní pé ọ̀rọ̀ àrà ọ̀tọ̀, ọ̀nà ọ̀tọ̀ ló máa ń bá wá lórí ètò Ká Sálàyé. Mo tún rí kan dìmú lónìí lókè òkun, wọn náà lè yá yín lówó láti kàwé lórílẹ̀‐èdè Nàìjíríà. Mi rò pé irú àǹfààní bẹ́ẹ̀ wà. Scholarship tó náà ń ṣe gan, àárín àwọn olówó, àárín ara wọn, ọ̀nà tó fún ní scholarship láti lọ kọ́, láti lọ kàwé ní láti àpò ìjọba. Eléyìí ni wọ́n fẹ́ẹ́ fi kàn sí gbogbo ẹ̀yin olóṣèlú wa. A ti bẹ̀rẹ̀ polongo òṣèlú báyìí. Tó bá dọdún tó ń bọ̀, a máa dìbò national press, a máa dìbò president lọ sí ẹ sọ pé 2022, 2023 la máa dìbò. Ṣọ́là kọ́ ní 2022 báyìí? Ṣé kìí ṣọdún tó ń bọ̀ la fẹ́ dìbò ààrẹ? Gbogbo ẹni mo mọ tí mo sọjà lórí ètò Ká Sálàyé. Ẹ̀yin tí ẹ jẹ́ ilé ìgbìmọ̀ ọmọ ẹgbẹ́ Ilé Ìgbìmọ̀ Aṣòfin, ṣé kò lẹ́tọ̀ọ́ fún yín láti ṣe òfin láti gba ilé yìí nídìí ìpè kíjọba kó máa yá àwọn tó fẹ́ kàwé tí agbára ò tó fáwọn òbí wọn láti lọ sílé ẹ̀kọ́? Tá bá ń ṣe eléyìí, gbogbo ọ̀rọ̀ à ń gbéni lónìí, à ń gbéni pa lónìí, à ń jíni lówó, à ń wọlé lọ báyàn, à ń mú fè, à ń kọ́daràn lónìí, kọ́daràn lọ́la, bóyá ìbá wa wọ́ lọlẹ̀ díẹ̀, àbára wẹ̀ wálẹ̀, àbámọ́wẹ̀ wálẹ̀ díẹ̀, bó tẹ̀ jẹ́ pọ̀ nǹkan wọ́n gbé wọn ti pinnu lọ́kàn wọn pé àníṣe bíi ṣá òun là ń fẹ́ ṣe. Ẹ adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ wa, tẹ́ ń bá wa wò ó, tẹ́ ẹ sì ń gbọ́ wa. Ẹ̀ka tó fi lè kó ńlẹ̀ ṣẹ́ni tó ń jẹ èmi lógún jù, tó jẹ́ ọ̀kúnkúndùn fẹ́mi, wọ́n ti sọ̀kan pẹ̀ lórí ọ̀rọ̀ náà. Ètò dàbí ọ̀rọ̀ tó le tó ká mi lára jù, ó ní ti ọ̀rọ̀ epo. Orílẹ̀-èdè Nàìjíríà láti ń wa crude oil. Àgbẹ̀ wọ́n wá gbà lọ́wọ́ wa, bóyá exchange rate lẹ́ fi ṣe àlè sọ, ẹ kó fún wọn lọ́hùn.
Ilé epo wa bíi mélòó ló wà lórílẹ̀‐èdè Nàìjíríà tí kankan ò ṣiṣẹ́? Ṣùgbọ́n ìtàwọn aládàáni ń ṣe ò ń ṣiṣẹ́. Ẹ wọ́n wá tún kó epo wọlé, ìyẹn náà lórí owó gọbọi. Bàbá, ìpalára wo lẹ́rù yìí pé ọ̀rọ̀ àfowólówó epo, àfowólówó epo káfí kásẹ̀ ọ̀rọ̀ ajé là ń sọ yìí o, ló máa ní lórí ọrọ̀ ajé wa? Bọ́jẹ̀tì yín ẹni development and sustainability, ẹ sì fẹ́ fowó lówó epo, ibo lẹ ilé ìtìjọ́ra wọn?
Ẹ ṣe, olótú. Ẹ ṣe rí owó epo tọ́nà fẹ́ fowó lé yẹn, ọ̀nà méjì ló pín sí. Ọ̀nà kínní ni pé tá bá ní ká wò ó lóòótọ́, láti ìbẹ̀rẹ̀ ìjọba, wọ́n máa ń owó epo yẹn ń tà ń san kọ́ ló yẹ ká san, wọ́n máa ń fi, ìjọba máa ń fi sí.
Subsidy.
Subsidy tá à ń pè ní subsidy, wọ́n máa ń fi sí. So bí yẹn ṣe rí tẹ́lẹ̀ nìyẹn. Ṣùgbọ́n ohun tó ṣe kínní jù ni pé ọ̀rọ̀ subsidy tá à ń sọ yìí, a ti ń sọ tipẹ́. Ìgbà kan la gbọ́ pé wọ́n náà ti yọ, ìgbà tó tún yà tún gbọ́ pé wọ́n yọ mọ́. Nígbà míì tí ìjọba ò bá ti lè jáde ká rí òtítọ́ ọ̀rọ̀, ká mọ bí nǹkan ṣe ń lọ, ó máa ń jẹ́ ká máa sọ̀rọ̀ tí a mọ̀. Ẹ mọ̀ pé tá a bá máa sọ́ọ̀sì, wọ́n lè ní we don't have a ní
owó láti máa tún subsidize wọn.
Pé a ní a mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ṣe wọn ṣe nǹkan tó máa ṣẹlẹ̀ nígbà míì nìyẹn, a ní mọ̀ wípé bóyá kúrò. Nǹkan tá a gbọ́n sí ni pé subsidy ṣì wà. Tí subsidy bá dẹ̀ ṣì wà lóòótọ́, kò sígbà tí wọ́n ò ní yọ. Bó bá fẹ́ bá kọ̀, kò sígbà tí wọ́n ṣe ní yọ níbi tọ́rọ̀ kìíní lọ. Ṣùgbọ́n tán bá yọ, ó máa nípa lára gbogbo wa, gbogbo wa ló máa rí pa, nítorí nǹkan máa lọ òkè lóòótọ́. Ṣùgbọ́n nǹkan tí àwọn ìjọba tí ìlú òkè òkun náà máa ń ṣe tí nǹkan bá ti ṣẹlẹ̀ ni pé a máa gbé kíní kan wá ní cushion.
Ẹ á san cushion, máa fún 5,000, àbí wọ́n náà máa fún 5,000?
Ṣé èmi kálukú, ṣé èmi àtẹ̀yìn àbí?
Ah, mo bọ́n ṣe fẹ́ pín.
5,000 ṣé every month àbí?
Ah, mo bọ́n ṣe fẹ́ pín.
Ìyẹn kan ló ń pè cushion. Jẹ́ nǹkan tó ń jẹ́ cushion rè, cushion táwọn olóyè máa ń ṣe. Torí ṣe rí tó wáyé pé gbogbo èmi máa ń wò gbà mí, ìgbà mi ti bá wo ọ̀rọ̀ Nàìjíríà, máa ń pa mí lẹ́rìn pé tó wáyé pé bá ṣe kàwé yẹn la ṣe ń lò ní, bóyá kò yẹ ká rí bá ṣe rí, because a kàwé gan. Nàìjíríà wà ní àwọn tó kàwé jù tó máa ń wo gbogbo orílẹ̀-èdè lórí àgbáyé. Àwọn ọmọ wa dẹ̀ ń ṣe dáadáa lọ́hùn. Tẹ bá dé gbogbo, kò sí country tẹ máa dé ní gbogbo àwọn country tó wà lọ́yìn tẹ́ ẹ̀ ní rí ọmọ Nàìjíríà tó máa jẹ́ top person. Bí kìíní ṣiṣẹ́ wà yìí, bọ̀bọ̀ kí ló ń pè olórí USA, àná ọmọ Nàìjíríà tó pé top person tó close Bó ṣe rí nìyẹn.
wà ń bẹ̀.
Ṣé a sọ pé àní làákàyè náà, àní làákàyè, ṣùgbọ́n gbà mí nǹkan mìta máa ṣe, a máa wò pé ah, kí ló tán ṣe báyìí báyìí náà ṣe cushion. Tá a bá fẹ́ ṣe cushion, kíní kan wà nínú tá a bá ń sọ̀rọ̀ economy, tá a bá fẹ́ balance economy, there are certain things that tó wà very very important lórí ètò ọrọ̀ ajé. Òun lọ́wọ́ orí, òun ni ètò à ń pè ní tá a bá mú owó orí àti owó tó ń wọnú nínú Owó wa gangan.
tó ń wọ owó òkè òkun àbí? Owó wa, circulation, tó wà ní circulation.
owó tó ń owó yẹn ṣe Circulate. Nǹkan méjì yẹn ló máa fi ń balance, tó máa fi make sure pé ètò ìlú ó dúró dáadáa. Tí ẹ bá rí pé ah, ìlú yóò dàbí pé ah, wàhálà wà o, kò sí owó, everybody ń pariwo kò sówó, kò sówó, kò sówó, kò sówó, kò sówó, ohun tí ìjọba máa ṣe ni pé wọ́n á mú èyí tó jẹ́ tax, wọ́n á mú wálẹ̀. Èyí tó jẹ́ owó tó wà nínú economy, ṣe pé owó tá à ń sọ pé kò sówó, kò sówó, tó circulate, tó ń rìn káàkiri, mo fẹ́ yáwó, fẹ́ jẹ́, wọ́n á mú interest orí owó yẹn, Á jẹ́ kó kí àwọn wọ́n lè gbà, wọ́n lè lò.
tó circulate, tó ń rìn káàkiri. wọ́n á mú wálẹ̀. Kó rọrùn fáwọn èèyàn.
Tax náà wọ́n á mú wálẹ̀ so that owó táwọn èèyàn máa san sí ìjọba kò ní pọ̀. Tówó tó máa san sí ìjọba kò ní pọ̀, àwọn àgbẹ̀ kan ní pé disposable income, tówó tí mo fẹ́ san fún ìjọba tó bá kéré, ó mì pé owó tó máa lọ́ mi láti ná á pọ̀.
Á pọ̀.
Màá lè ra gbogbo nǹkan tí fẹ́ rà. Ohun tí mo lọ rà lọ́dọ̀ ìyá tó ń ta wòsíwòsí mẹ́ẹ̀ tí mi mọ̀ pé kàn rò pé mo kàn ra sweet, mo ti ràn án yàn lọ́wọ́ láti sanwó school ọmọ, láti sanwó ilé, láti kí ló ń pè, nǹkan mìíràn tó bá fẹ́ ṣe, wọ́n lè ṣe. Mo ti ràn án lọ́wọ́. Owó tó wà tí mo fẹ́ ná ó ti pọ̀. Ṣùgbọ́n táwọn ìjọba tó ní pé owó pọ̀ ní ìlú, pé kí ní kankan, wọ́n á tún ní òkè tax, wọ́n á increase ẹ̀, wọ́n á tún mú owó interest rate, wọ́n á gbé lọ òkè. Bọ́n ṣe fi ń balance ní all over the world ni.
Ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà.
Wọ́n kò rí bẹ́ẹ̀ lórílẹ̀ Nàìjíríà. Ìgbà tí a bá rí pé kò sówó ń ta gan la máa rí pé tax owó orí wa lọ òkè.
Ẹ máa tún gbé kátà sókè, àtún increase tariff NEPA.
So tariff nígbà tó tún lókè. So ìyẹn mo sọ pé tó bá sọ pé cushion n tó pè ní cushion
Kì í ṣe pé mo máa fún 5,000.
5,000 fún 5,000, 5,000 sí tablets, kí ló fẹ́ rà? Kò sí nǹkan tó fẹ́ rà. So nǹkan tó pè tí ìjọba fẹ́ wọ cushion, á kàn wò pé, ah, ok, ẹ wá tax lórí ẹni tó ń lọ sí, ẹni tó lọ́mọ mẹ́rin ní school kíní kankan, ok, ẹ jẹ́ ká wo nǹkan tá a lè ṣe tax ẹ̀ yẹn, bóyá kẹ́ tún sọ pé ẹyọ yìí báyìí kú mbẹ̀, kó má san yìí báyìí mọ́. Ẹ tún wo company, à company yìí ó ní iye the number of kíní kan, ok, Ẹ fún ní relief.
tó ní staff tó ní.
So àwọn nǹkan tó ń pè ní cushion yẹn, ó máa jẹ́ kí ẹni tẹ́ fún ní relief yẹn, á jẹ́ kó náà tún lè ṣe nǹkan mi, ó lè tún gba staff mi pé, ah, ó yá, kí n tún add mọ́ staff mi, owó tó ti pọ̀. Then ẹ wo orú iná yẹn, ẹ make sure pé, ah, iná yìí ó wà, àwọn tó ń ibi tó ti tí industrial area tẹ́lẹ̀ pé kíní kan rí pé iná yẹn tún ṣe kíní. Ẹ wo bí tí wọ́n ti lọ ń kó raw material, àwọn nǹkan tó máa fi ṣe kíní wọn, ẹ wo bí tí wọ́n ti lọ ń kó wọn wá, ṣọ́nà yẹn dà láti lọ láti bẹ̀ sí bí ṣé ó ṣe fún wa. So àwọn nǹkan tẹ́ máa wò tó máa fi cushion yẹn.
Ẹ̀ẹ́dẹ́gbọ̀n.
So kò ní pé kẹ́ fún mi ní 5,000 tó wá ní bá ní
Ẹgbẹ́ fún mi ní nǹkan ẹlẹ́sìn ràn mí lọ́wọ́, ràn mí lọ́wọ́.
So yóò cushion.
Ah, ọ̀rẹ́ ara lé ẹ̀wọ̀n, mo fẹ́ ṣe nǹkan kan lórí ètò ilé ní ẹ. Mo ní pé ẹni tó mọ̀ nípa ọ̀rọ̀ tax, ìdókòwò, àgbà ọ̀jẹ̀ ni wọ́n lórí ẹ̀. Bóyá pé ẹlòmíì sọ pé àbáwọn ṣe fẹ́ bá wọn sọ̀rọ̀, wọ́n yóò fẹ́ ṣe àfẹ́ máa sọ nọ́mbà wọn àlejò wa sórí afẹ́fẹ́, torí ẹlòmíì ọ̀tọ̀ ní tán sọ nọ́mbà fún, ọ̀tọ̀ ní tẹ́ máa máa pè. Ṣùgbọ́n bóyá ẹ lè darapọ̀ mọ́ wọn lórí ẹ̀rọ alátagbà wọn. Ẹ wà lórí social, èwo lẹ́rù pé ẹ lè pè fún àwọn èèyàn tán lè, bóyá tán bá fẹ́ sọ kán lè bá yín pàdé ńbẹ̀.
Glo.
WhatsApp àbí?
Yeah.
Ah, ṣé ẹ lè a fẹ́ lo WhatsApp, wọ́n máa yọ yín lẹ́nu. Bóyá lórí Instagram àbí Facebook àbí Twitter. Ah, ok. Wọ́n ní àwọn ò fẹ́ fún yín. Ẹ̀dá náà ó dà, tẹ́ bá ní ìbéèrè fún wọn, ẹ tẹ àtẹ̀jíṣẹ́ yín ní SMS, kì í ṣe WhatsApp, sórí 09057012081. Àwọn èèyàn ń tẹ àtẹ̀jíṣẹ́ sórí ẹ̀. Ẹ mo kàn ní kí n ṣe àtúnṣe. Ẹ má tẹ̀ sórí WhatsApp, kò ṣiṣẹ́. Tẹ bá tẹ̀ síbẹ̀, mi ìlérí kà. SMS ní kẹ́ fi ṣe, ìyẹn message tààràtà òun ní kẹ́ fi ṣe. Ẹ lórí ètò Ká Sálàyé, àrà ọ̀tọ̀, ọ̀nà ọ̀tọ̀ ọ̀làgbé wa. Àlejò wa, ẹ ti gbọ́ àwọn nǹkan tí wọ́n sọ. 5,000 ìjọba ló ń fẹ́ fún yín, kò sí nǹkan kan tó lè ṣe. Wọn náà máa ń wo lọ́dẹ̀dẹ̀, máa ń rẹ́rìn sí i. Èmi gan máa ń wò ó gbà mí pé ẹ ti ẹ̀ gbọ́ ná. Ó dàbí wọn tó ń ṣàdarí wa lórílẹ̀ Nàìjíríà, tó bá kàn ti sùn, tó bá jí láàárọ̀ ọjọ́ kejì, wọn nìkan báyìí lókùn tí mo fẹ́ ṣe ni. Wọn ní ètò láti rí i pé nǹkan dẹrùn fún aráàlú. Nígbà tó fi ń kàn sí gbogbo àwọn iléègbìmọ̀ aṣòfin wa, aṣojúṣòfin tìpínlẹ̀ ni, ti àpapọ̀ ni, ẹ tiẹ̀ ṣe òfin tó máa fi ìdí àwọn nǹkan kan múlẹ̀. Ẹ wo àwòkọ́ṣe orílẹ̀-èdè tẹ́yìn gbogbo yín. Ó dà mí lójú pé láàrin ọdún, ó kéré jù, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ pera yín ní ọmọlẹ́gbìmọ̀ àwọn aṣojúṣòfin, ó kéré jù ẹ rìnrìn àjò lọ sókè òkun, ó kéré jù àtọ̀ ẹ̀mẹ́ta lọ́dún. Ẹ wá gbìyànjú láti rí i pé ẹ wo àwòkọ́ṣe tòkè òkun kẹ́fi jẹ́ kí ara kó tu aráàlú. Gbogbo ẹ̀ náà tẹ̀ fẹ́ dókòwò, tẹ̀ fẹ́ ṣiṣẹ́, wọ́n ní ẹ mọ́ lọ yáwó pé fẹ́ bẹ̀rẹ̀ okòwò ẹ̀dìyẹ o, àfi tí ilé ìfowópamọ́ tó bá fún yín ní ọjọ́ gbogbo tẹ́ máa bẹ̀rẹ̀ sí ní dá padà. A sì kàn sẹ́yìn ilé ìfowópamọ́ náà tó yẹ pé wà nírú iṣẹ́ báyìí. Ẹ kàn sí wa lórí Kaftan TV nílé iṣẹ́ wa. Ẹ kàn sí wa pàápàá lórí ètò Ká Sálàyé. Ẹ jẹ́ ká fi tiwa ká fi gbé tiyín lárugẹ, kára lè tù wá, kí gbogbo ẹ lè rọ̀, kó lè wà ní ìrọ̀wọ́rọ̀sẹ̀. Ọdún 2022 tá à ń lọ, oríṣiríṣi àkọlé ìpele àpèlé ló ti jáde lọ́lọ́kùn òjọ̀kan. Àti sọ díẹ̀ nígbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀ ètò tó ní oríṣiríṣi ilé ìjọsìn. Mo wá fẹ́ fi lè kó nílẹ̀. Àkíyèsí pàtàkì ni ẹ tí ẹ̀yẹ́ máa kóra jọ pọ̀ ní crossover pé a fẹ́ gbàdúrà, crossover to take over, no carry over fún ara wa. Ẹ jẹ́ ká gbogbo ìpéjọpọ̀ yẹn ní ọjọ́ tá à ń sọ ìjọba fẹ́ ṣe 31 crossover níbi gbogbo pátápátá. Ẹ jẹ́ kí gbogbo wa ká gbóhùn ẹ̀bẹ̀ sókè, àdúrà sókè fún orílẹ̀-èdè Nàìjíríà pé ogun orílẹ̀-èdè Nàìjíríà kò ní bá wa wọ 2022.
Àmín o.
Orílẹ̀-èdè Nàìjíríà ní àmọ̀páwa náà ni ṣóyè yín. Ìbéèrè ìwé mọ́gán sọ pé gbàdúrà fún Jerúsálẹ́mù Àbí ẹ jẹ́ ká gbàdúrà fún orílẹ̀, káyé máa gbàdúrà pé Olúwa já ogun ara mi kúrò mọ́, Olúwa já ogun orílẹ̀-èdè Nàìjíríà dànù. Ká gbogbo àdúrà tá a máa gbà níjọ́ náà, bó jẹ́ wákàtí kan ni, bó jẹ́ 30 ìṣẹ́jú ni, ká má pe orúkọ Olúwa bógun ìdílé mi wí, Olúwa bá àwọn kinní kan, ká má ṣe yẹn. Ẹ jẹ́ ká ṣe kíni? Ká dojúkọ ogun tó ń dojúkọ orílẹ̀-èdè Nàìjíríà. Kọ́ ẹ́ pé Nàìjíríà la máa pariwo, la máa pariwo. Tá a bá ṣe lè, ọrọ̀ ajé wa á bọ́ sípò, ètò àlàáfíà á bọ́ sípò, ìlera á bọ́ sípò, ètò ẹ̀kọ́ á bọ́ sípò. A nínú ìjọba lọ lórí ètò Ká Sálàyé. Tó bá máa di ọjọ́ Ajé, a máa sọ fún wa pé Happy New Year. Bó ṣe máa rí nìyẹn. Ojú rere tẹ́ ẹ fi wò mí, tẹ́ ẹ fi wo àlejò wa, bàbá, àdúpẹ́ lọ́wọ́ yín tá a pè yín tẹ́ ẹ wá sórí ètò Ká Sálàyé pẹ̀lú àṣẹ Ọlọ́run Olódùmarè. Ilé àtọ̀nà yín, Olúwa Ọlọ́run Olódùmarè á bá wa dì í mú.
Àmín Jésù.
Ẹ̀hẹ́, tẹ́ fi wò mí pẹ̀lú wọn lónìí, tàbí sọ yìí pé a kú Boxing Day, bó tẹ̀ jẹ́ pàánà lẹ ti ṣí bọ́ọ̀sì yín, òun náà máa fi kíra pé Happy New Year, a kú ayọ̀ ọdún tuntun ní 2022. A sọ pé ọdún lọ sópin o, yẹn mo fi kásẹ̀tò lẹ̀ báyìí. Bàbá mímọ́, fi ìṣọ́ rẹ̀ ṣọ́ wa o, bàbá rere. Ohun tí yóò pa wá lẹ́kùn o lọ́dún tuntun, máa jẹ́ kó ṣẹlẹ̀ sí wa o, bàbá rere. Ó dìgbà kan náà.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ màwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ Ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.